Hello everybody, welcome back to Yoruba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button on your screen, like, comment and share this program. Ẹ̀yin èèyàn, ẹ bá mi farabalẹ̀, ẹ bá mi fi gbọ́ analysis o. And mo fẹ́ kẹ́ fi ara balẹ̀, mo fẹ́ kẹ́ gbọ́ tán kẹ́ tó comment. Davina, I see your video. I just saw your video now. Mo dẹ̀ ní kí n ganu. So first to begin with, ẹ̀yin ọmọ àǹtí Ìyábọ̀, you don't think the battle is over o. Don't think the battle is over. It is not. So ẹ má sọ pé ẹ fẹ́ lọ sinmi for any reason. The battle is not over. Davina, ìwọ ni mo bá ní ọ̀rọ̀ lẹ́nu. I saw a video you made. Sorry, maybe you don't understand one thing about social media. Kó tó bẹ̀rẹ̀ láti mọ ibi tó ń lọ. Before you start, àti mọ ibi tó ń lọ. You brought out a picture of Aunty Ìyábọ̀ ibi tó ti ṣe ọ̀ọ́bì. That was in wedding tó kọjá. Ṣé ara pé òun wá content ló ń ṣe? Because I honestly don't understand and I want to understand. You are saying that àgbàlagbà làǹtí Ìyábọ̀ kò yẹ kó lè ṣe ọ̀ọ́bì, torí kí ni òfin lè ṣe ọ̀ọ́bì? Ìyá arúgbó gan ṣe ọ̀ọ́bì. You are now attaching Esabod to whatever it is that you are saying. No, separate it. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o. Esabod is in a position to talk to Iyabo Ojo. You are not in a position to talk to Iyabo Ojo, not you. And let me tell you one thing. In your own words, you keep saying that you are advising her for free. This is the advice that you people used to pay for fún Iyabo Ojo. You were not advising Iyabo Ojo. You were attacking Iyabo Ojo from the start. You started with what VDM said. You came out. No, it wasn't even VDM. It was wèrè Àdùnní àbí kí lorúkọ ẹ̀ tó wà l'Amẹ́ríkà tó ń ṣe bí wèrè káàkiri yẹn. Ọlọ́run tẹ̀ mọ́, ṣé New Jersey ló wà ní àbíbò? That nonsense Àdùfẹ́ or whatever the fuck her name is. Ìwọ mú ọ̀rọ̀ èèyàn tó jẹ́ pé ó ti sálárò. Òun sọ pé tí Ìyábọ̀ tí ò bá ní nǹkan tí Ìyábọ̀ ṣe fún ẹnìyẹn, ẹnìyẹn ò lè máa ṣépè fún Priscilla lórí bridge. Let me let you know bí ó ti gbàgbé. Your own advice is not coming from a place of love. You see the way they were lying on Iyabo, and all you were doing is, yes, you were supporting it. Now, ó fẹ́ sáré run mọ́ àárín, you want to stand on what Esabod said. Esabod is a close person to Auntie Iyabo, so she has the right, as a grandmother that she is, to talk to Iyabo Ojo, not you. You said Esabod has told her the truth. The one you were saying is not the truth. You were attacking Auntie Iyabo. Tó bá rẹ́ni sọ fún ẹ. You were attacking Auntie Iyabo, and I have a problem with that because I be like, I have not seen anything that this woman has done to you. I start looking for bóyá ó ti ní nǹkan kan tí ò pa yín pọ̀ directly. Yours is an attack. That's not an advice. You were coming out to condemn her every blessed time. You have never seen anything good, or you have never said anything good that Auntie Iyabo has done. Oh, rí, oh, more. You were siding behind VDM, and you are now hiding under the umbrella of I'm advising her. We know what Chori print here, oh one word dada. And you what there, you want to dish, you don't want to take. Ibi tí problem ẹ wà nìyẹn. We saw the print. Now you are now trying to hide under the umbrella of Iyewe. No, it's not the same thing. You attack that woman. Iyewe advise Iyabo. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní méjèèjì. You did not verify reason tí Àdùfẹ́ ṣe ń ṣépè fún Priscilla. Àdùfẹ́ is mad. Ó kàn bẹ̀rẹ̀ sí ń ṣépè fún everybody ni. Kò sí anybody tí ò gbé ṣépè. Àǹtí Ìyábọ̀ has never met Àdùfẹ́. Priscilla has never met Àdùfẹ́. They have never even have a conversation together like this. None of them. But you did not verify. Here you are, ó fò bóde bí ẹyẹ. Ó bẹ̀rẹ̀ sí sọ pé ó máa ní nǹkan tí Ìyábọ̀ ti ṣe f'Ádùfẹ́. They have never spoken to each other before, either by phone or by physical or any way. You were always looking for a reason to attack Auntie Iyabo. Let me let you know that, okay, this your whatever it is you are trying to do with Iyewe, it will not work.
Because you are an hater. You are not a friend. You are an hater. Nǹkan tó jẹ́ nìyẹn. You were not at one position or at one point looking for the progress of this woman. You yourself, you know within yourself that you actually want her to fall. Davina, you wanted her to fall. Now, you are not trying to hide under. You said they should advise her. The advice is different. Tá bá bára wa ṣe, tá bá bára wa sòótọ́ ọ̀rọ̀ is different ju pé kéèyàn kan máa wá ọ̀nà for you to fall lọ. That is what you are doing. Ó mú picture jáde, ó sọ pé yẹn àǹtí Ìyábọ̀ kò yẹ kó máa ṣe hobby. This is the previous wedding, wedding tó ti ṣe tipẹ́tipẹ́. Ṣé ara content ara pé bí ń pa ẹ́ náà ló fi mú picture yẹn jáde tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní attack woman lórí picture tó ti kọjá lọ? All things are passed away. Ìwọ ṣẹ̀ wá mú wá after like how many months ago tó ṣe wọ́n sọ pé yẹn, how is Iyabo going to do this? Are you telling us that you are advising her? No, that's not advice. And you did not even know the genesis of what prompted that reaction, that tọ́ kò ó mọ genesis yẹ. Ṣebí wọ́n ti ń ṣe tọ́ sáǹtì Ìyábọ̀ for a long time lórí social media yìí. Did you know that the other team too, nígbà tó ń win case, ṣebí we saw them doing tọ́ on a video? Because there's something about you that I don't understand. Mi ò dẹ̀ blame àwọn wèrè tó ń sanwó fún ẹni. Wẹ́n náà ta ló tẹ̀ ń sanwó fún ẹ? Ṣebí gbogbo therapy tó ń ṣe, ṣebí content therapy ló ń ṣe. If they were actually paying you, you will not have time to come to social media. So you cannot hide under the umbrella of Iyewe. Two different things ló ṣẹlẹ̀. You hate Iyabo Ojo. Hate is a strong word, but it's the right word. You hate Auntie Iyabo. Mo fẹ́ kó mọ̀ pé we know, we know, kì í ṣe pé àmọ́. You hate this woman. You actually want her to fall. Because what every time when it's a negative light, you never even think for a second to look at it the other way. They have been doing tall to Iyabo for a long time. Why don't you know that? How did you not know that? Tó jẹ́ pé ibi tí àǹtí Ìyábọ̀ bá ti react, ibẹ̀ nìkan ló máa máa gbé, ló máa máa crop, ló máa máa crop every time. You think we are fools? You are always on one side of the story. You are always on one side of the story. You don't like that woman, so don't tell me you are going to advise her. When you advise, wàá máa ránjú báyìí, wàá máa fò sókè báyìí lórí chair ni. Wọ́n pé kí ló dé? You are always talking like bẹ́ẹ̀ ni pé o ti ní hatred àbí o ti ní anger, o ti ní nǹkan tó ṣe fún ẹ nínú. So you cannot wait to boil out anytime her name crop up. That is what you're doing. Or that is what you've been doing to her. They don't ask you to like her or to love her, but why so much hatred? Why so much hatred? Ask yourself. So now you want to look for somebody to hide under. We are not, well, I'm a final jáde ni. You are not going to hide under Iyewe because you are an hater. And I say, Mama, so see, Mama will tell you the truth. Either you are friends, you are not friends, you are enemy, you are friends before, before, you have been school daughter, school daughter. Mama always, whoa, there's always one, whoa. Bí màmá bá ṣe like 80%, ìṣorí 20% tó kù, wàá jẹgba lọ́wọ́ màmá ewé. If you do anything wrong or ó ṣe yamayama, wàá jẹgba lọ́wọ́ kò sí ni. Àti mọ̀ yẹ ewé sí yẹn. But when have you even used your mouth? Bó ṣe máa ń condemn àti Ìyábọ̀ yìí to praise this woman. Ká tẹ̀ rí pé okay o, àwọn ló, you will never know that, okay, some people too used to do àṣejù. You have never even said that there's always two sides to the story. Torí mo sọ pé irú career burúkú wo ló ní tó ń sọ pé yẹn you are a therapist or whatever the fuck you call yourself. Because you are always one-sided. You have never bring anything that Iyabo did that is good. O rí rí, o gbé jáde rí. Kò tẹ̀ sọ pé àǹtí Ìyábọ̀ ṣe léyìí, this one is good. Nothing. It's always bad, bad things ló máa ń wá káàkiri. You now look for something bad. You now come, you see what she did. It's not fair. Nǹkan tó ń ṣe yẹn ò dáa, kò lórúkọ méjì, kò dáa ló ń jẹ́. And you are now hiding under, I'm just advising her. No, you are not. You don't like her.
So don't hide under your advising her. I mean, maybe you have been waiting for a day like this to happen so that you can vent your frustration and anger. You've been waiting for a day like this to happen so that wàá lè vent. Èmi gan advice ẹni ń sìn Davina. Me too, I'm advising you because you are one-sided biatch. You are a one-sided person. It's annoying. Anything that has to do with Iyabo Ojo, if you see it in a negative light, you will come outside. Wàá bẹ̀rẹ̀ sí máa kọ́ra, wàá máa kọ́ra sọ̀rọ̀, wàá máa jump up, wàá máa ranjú báyìí ni wàá létí ro. So àǹtí Ìyábọ̀ ò ṣe nǹkan kan tó darí, kò sí nǹkan kan tó ṣe tó dáa. You said some people are calling you, they are messaging you. Is the Auntie Iyabo, is the Queen Mother's children? They said you should not work in UK. Nobody, see, let me tell you, we know how to aṣẹ̀dé orí social media ní ṣó yá wèrè ni. Àwọn wo ló message ẹ̀? Àti pa ẹ́ wálé tó tó yẹn ni. You are not looking for pity party because she talk the truth, she sent people to you. She did not send anybody to you. And àti pa ẹ́ ò lè tó tó yẹn, àti pa yẹn wálé ni. Kí ló sọ? Kí ló tí ì sọ? Kí ló tí ì ṣe? Èló gan ló tí ì pa látìgbà tó ti ń drag Ìyábọ̀? Èló ló tí ì pa? I don't know why you just don't, you just hate somebody you've never met before like that. Tó jẹ́ pé if they carry bad news, ìwọ ló máa kọ́kọ́ gbé. Did you celebrate Priscilla? Are you happy for Priscilla? But when it comes to anything bad like this, or let me go and use this thing, let me insult her, you are always looking for a way to insult that woman. Advice Iyawe give, you are not advising Iyabo. You did not advise Iyabo. You were just looking for opportunity to drag her. You were always dragging Iyabo. So ìyàtọ̀ nìyẹn. So you cannot hide under Iyewe. Never. You cannot hide under Iyewe. It's not fair. You want to joke? Think, sit down and think about it. Like, when have you brought this woman in a positive light to us? That, this woman, okay, you do this one. Okay, I'm going to talk about it. So she has never done anything good. Because you are always bringing the bad side. She has never done anything good. Or you are always making her, you are always painting her bad in front of everybody. Kò dáa now. Nǹkan tí ò dáa ò lórúkọ méjì now. Ẹ máa máa ṣe sneaky sneaky. I don't understand that. What is the meaning of that? Sneaky sneaky. Now you quickly go and ṣe pọ́kọ́ pọ́tọ́ pọ́tọ́ pọ́tọ́. You praise Iyewe now so that they will know that you are praising Iyewe, that what Iyewe. Yes, we know what Iyewe did is good. Because as a mother, that's what she's supposed to do. Yes, she's supposed to talk sense into Auntie Iyabo, and she did that. But you are two different people. Ìwọ ò láyọ̀, ò mọ nǹkan tó ń pè láyọ̀ now. Who is going to advise Auntie Iyabo if not Iyewe? You are not even advising Auntie Iyabo based on love, like, I love this one. You are always screaming and just bringing out irrelevant stuff, and you just be like, èmi á tún wò pé ìgbà wo tún leléyìí tún ṣẹlẹ̀. You're always looking for a way to tarnish her name. Ask yourself, have you even sit down and be like, let me say this, let me say this about this woman. She did this one, at least she's good here. No, àti gbọ́ nǹkan rere tó tẹnu ẹ̀ jáde rí. Anything that has to do with Iyabo Ojo, you will jump outside and be crying. Doesn't make any sense. You are just one-sided person. You are now looking for where to go, kó sáré lọ sápamọ́ sí bíbáyìí, kó sáré lọ sápamọ́ sí bíbáyìí. Just because you say Iyewe, we already know. Okay, we already know that Iyewe is saying the truth. So what? So what now? What now? We know that Iyewe is saying the truth. She's in position to talk to Auntie Iyabo Ojo. Okay, yes, she don't tell her truth. Okay, stay on your lane. You to tell your truth. Nǹkan tó ti ṣẹlẹ̀ láti wedding tó ti ṣe látọjọ́ wo ló ṣe mú jáde pé how can Iyabo Ojo, is that coming from a place of love? How can Iyabo Ojo say tọ́ to somebody? Ṣé Iyabo Ojo ló máa kọ́kọ́ ṣe tọ́ lórí social media ni? Àwọn Lizzy ti ń ṣe tọ́ sí Iyabo Ojo way longer than before Iyabo Ojo respond to them. You will not know, onímọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wá kàn máa sọ̀rọ̀ bí wèrè káàkiri. It's annoying, I swear. Ó ní ẹ, as a mature mother, a grandma to be, ṣó yẹ kó máa ṣe tọ́? Are you mad? Ṣé òun nìkan ló ń ṣe tọ́ lórí Facebook? Ó ṣe jẹ́ pé tiẹ̀ nìkan ló máa ń rí. Kò sí Dayọ̀ Amusa ti ṣe tọ́. Wọ́n ti ẹ̀ pọ̀, wọ́n ti pọ̀ jù tó ti ṣe tọ́ tọ́. Àwọn Lizzy wọ́n ṣe tọ́ tọ́ pa so many times. Ó ṣe jẹ́ pé tí Ìyábọ̀ Òjó nìkan lórí tó ganu sí.
Ọpẹ́lọpẹ́ Ìyábọ̀ Òjó, ẹlòmíì inú yín ò ní róúnjẹ jẹ. Failed therapist tàbí kí ló pe rẹ̀? Ẹ̀yin tó yẹ pé yọ wà UK, ẹ wà okay. Just imagine. It's not good. Ẹ máa lọ kọ́lọ́kọ́lọ́. Go straight, no dey pass through corner. Say you declare it, say you no like this woman. You are a hater, just like VDM. You are a hater, but ẹ̀rù ń bà ẹ́ láti iṣẹ́ mọ̀ kó jáde tán pé hater ni ẹ́. Wọ́n máa sọ pé yẹn ẹ, I'm advising her. This advice, people used to pay me. The advice I'm giving to Iyabo Ojo, sọ fún ẹ pé òun need the advice ẹ. People used to pay. Keep your advice to yourself. If you advise yourself, ó ní máa fẹsẹ̀ rìn káàkiri every time. Before you can do show, you have to waka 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 workaholic. Wàá máa walk káàkiri ni. Ẹ̀yin wèrè dédé kó dáa náà. It's just I just what Davina abi Dafina abi whatever your name, I just dislike you. I just dislike you. Èèyàn tó fún ẹ certificate, orí ẹni yẹn ti burú, because báwo ló ṣe máa jẹ́ kéèyàn tó wà one side ẹ̀ ní máa practice? What can you practice gan? Even when you talk, ṣe ló máa dàbẹ́ ní pé ọpọlọ tó ti yọ́ ló ń lò. You are supposed to talk like this, talk like this, kó gbé yẹ̀wò from left and right and look at, okay, what happened? Kí ló fa scenario yẹn? O kàn lọ gbé fọ́tò, o dẹ̀ bẹ̀rẹ̀ sí ní attack ẹni yẹn, o dẹ̀ sọ pé you are advising. Is that an advice? And what is the big deal nínú èèyàn ṣe tọ̀ ọ́? No, what is the big deal? You just don't like somebody and gbogbo nǹkan tẹ́ni yẹn bá ti ṣe ló máa ń bí ẹnu. Nǹkan tẹ́mi rí nìyẹn, pé ò like èèyàn, nǹkan tẹ́ni yẹn bá ti ṣe is always a problem to you. The tọ́ was not coming from a place. She was laughing when she was doing that tọ́. Ó dẹ̀ crop ẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń bàjà lórí tọ́ yẹn. Did you even watch the video, or you just saw the picture circulating on social media and you crop it and you started fighting her? You don't like somebody and you are not hiding that you are advising. Come outside with your full chest. Tó bá ṣọ̀ fún yẹ, kó sọ pé you don't like her. Jẹ́ káwọn ọmọ queen mother kan dàbò ẹ̀. Péjì kékeré tó wà lọ́wọ́ ẹ̀ yẹn gan, wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀ pápápá. Kí ló ń ṣe é náà? It's not fair. Must you attack her for everything? Won't she live her, abi is she not human being? Won't she live her life? Àbí celebrity too, they are not human being? Ìyẹn jẹ́ kí n mọ̀ nǹkan tó bá feel sínú comment section jáde. Inú bí mi gan bí mo ṣe rí dàbí náà. Let me know what you feel inside the comment section. God bless you. Have a wonderful day. Bye.